Nǹkan kan ṣẹlẹ̀ ní Nàìjíríà wa yìí. Mo wá wò dáadáa lọ níwọ̀nba ibi tí ẹni tí mo mọ̀ tó gbé dé ní tí ìrírú ẹ̀ tó ṣẹlẹ̀ rí, mi sì gbọ́ rí. Ṣùgbọ́n bí n bá sọ, ó ṣe é ṣe kẹ́yìn àgbàlagbà kẹ́yìn gbọ́ rí àbí kẹ́ rí rí ní Nàìjíríà, wípé ẹni tó jẹ́ public office holder kó wá jáde sí gbangba kó láàgbà responsibility. Mi rò pé mo gbọ́ rí pé bóyá ẹnìkan tó jẹ́ chief executive officer iléeṣẹ́ ìjọba kan Nàìjíríà ṣe rí. Mi mọ̀, wallahu a'lam. Ṣùgbọ́n yìí tá a wá rí tá a gbọ́dọ̀ fi kí ẹni tí ó ṣe bẹ́ẹ̀, ká kí wọn, ká dẹ̀ encourage wọn, ká sì dúró tì wọ́n lásìkò yìí, òun ni ti Professor Ishaq Olóyèdé, JAMB registrar. Wọ́n ṣe JAMB bí ọ̀sẹ̀ mélòó sẹ́yìn. Mass failure wà, àwọn èèyàn fail gan. Now, mass failure yẹn gan ti ẹ̀kọ́ ní issue, bí i ṣe pé àwọn èèyàn dìde pé wọ́n ṣe lè fail, wọ́n ṣe lè fail báyìí. Ọ̀gá JAMB àti gbogbo àwọn òṣìṣẹ́ ẹ̀bẹ̀ wá dìde pé kí ló ṣẹlẹ̀. Wọ́n wá rí wípé ọ̀rọ̀ mass failure tí ẹ̀kọ́ lọ̀rọ̀ tó wà nílẹ̀, bí i ṣe wípé technical error wà. Technical error, ó bá díjọ́ mi àmọ́ ṣàlàyé ẹ̀kọ́ lè kúnná. Yẹn ni pé àwọn àṣìṣe kan wà tó wá látọ̀dọ̀ àwọn agbaṣẹ́ṣe táwọn gbéṣẹ́ fún. Òun ló fà á tó fi affect examination centers tó pọ̀ gan-an. Error ṣẹlẹ̀ ńbẹ̀. Now, JAMB registrar wá bọ́ sí orí tẹlifíṣàn, wọ́n wá sọ fún gbogbo ayé, wọ́n ṣàlàyé tó ṣẹlẹ̀. Lẹ́yìn náà, wọ́n wá láwọn gbà báwọn ṣàṣìṣe. Ah, èmi ò gbọ́ rí. Lẹ́yìn tán láwọn gbà báwọn ṣàṣìṣe, wọ́n wá tún ní gbogbo wàhálà tó wù kó ṣẹlẹ̀ ńbẹ̀ tẹ́ mọ́ ní ẹnìkan ló ṣe ó, ẹnìkan ní ò ṣe ó, nǹkan kan ní ó. Wọ́n ní ẹ gbà pé àwọn làwọn ṣe. Lẹ́yìn tán wá sọ bẹ́ẹ̀, wọ́n wá bẹ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé ká má bínú. Wọ́n bẹ gbogbo àwọn òbí àwọn ọmọ wọn, àwọn òbí àwọn ọmọ tí wọ́n ṣe JAMB, wọ́n ní ká má bínú. Wọ́n tún bẹ gbogbo àwọn ọmọ tí wọ́n ṣe JAMB lápapọ̀ pé kí wọ́n má bínú. Mi tí rò pé mo gbọ́ ní Nàìjíríà. Now, ẹ wá mọ ohun tí ó call fún concern. Àwọn kan wá dìde bẹ́ẹ̀ nígbà tí JAMB registrar ti mọ̀ pé òun ṣe ń tó ṣe yẹn, kó ń kú resign. Àà, ó ṣe jẹ́ olódodo èèyàn lẹ́yìn máa takò Nàìjíríà, nígbà tó ṣe pé èyí tí wọ́n ṣe yẹn, tó bá jẹ́ lòmíì ni kò ní ṣe á lẹ̀ wá, á sì ka àwọn oríṣiríṣi nǹkan fún wa ní tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀, wọ́n á kọ́ bàkínẹ̀, wọ́n á defend ẹ̀, a ní mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀, ó lọ náà nìyẹn. Kì í ṣe irú ẹni yẹn ló yẹ ká takò. Irú ẹni yẹn ló yẹ ká dúró tì ní, ká encourage ẹ̀, ká kí ká kí pé olódodo ní, ẹni rẹ̀ ní, ká kí dáadáa, ẹ̀hẹ́n, kó lè jẹ́ ojú lọ́yìn fáwọn míì tó bá dọ̀la tí wọ́n bá tún fẹ́ ṣe dáadáa. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti sọ pé kí irú ẹni yìí ó resign appointment yẹn nítorí ipò sọ pé táwọn ṣe ò dáa, tó sì bẹ̀ wá pé ká má bínú, tó bá dọ̀la tẹ́lòmíì bá ṣe ń tó jù bẹ́ẹ̀ lọ, á fi wé bò mọ́lẹ̀, kò ní jẹ́ kẹ́nìkan kan mọ̀, torí yóò wò pé pàṣán tẹ́ ẹ fi nà yálé, ẹ padà fi nà ìyàwó. Torí ẹ̀, àrọ ìjọba orílẹ̀-èdè àti gbogbo àwa tá a bá jẹ́ olódodo èèyàn lórílẹ̀-èdè, àsìkò yìí, ẹ jẹ́ á dúró ti Professor Olóyèdé, JAMB registrar. Ká dúró tì wọ́n dáadáa, ká support wọn, ká kí wọn, ká kì wọ́n pé yes, ẹni rere ni wọ́n. Ẹ wá ògbà tí wọ́n ń sọ lọ́wọ́, bàbá tó wá ń sun ẹkún, wọ́n ń sun ẹkún, wọ́n regret nǹkan yẹn, wọ́n wà remorseful, wọ́n sunkún lórí national TV pé ah, ẹ wá wò, ẹ wá ní iye tó ṣe mistake lẹ́ẹ̀kan láti bí ọdún bíi 7 tán ti wà ń bẹ̀. La ilaha illallah. Ẹ wá rántí dáadáa tí Olóyèdé ṣe mọ́. Ẹni tó ti organize exam láti ìgbà tán ti wà ń bẹ̀.
Tí aburú kankan ò ṣẹlẹ̀, kò sí exam malpractice, kò sí nǹkan kan. Kó tó di páwọn débẹ̀, exam JAMB ó wọ́n jù báyìí lọ. Ìgbà táwọn débẹ̀, wọ́n reduce owó JAMB by more than 50% lórí sí owó JAMB sí. Ẹ wá wò gbà tí wọ́n ń gba owó JAMB tó pọ̀, JAMB a máa jẹ gbèsè lọ́dọọdún, wọn ìrówó. Ìgbà tí Professor Olóyèdé débẹ̀, billions of naira ni wọ́n ń declare lọ́dọọdún pé JAMB ń pa. Gbogbo ìgbà tí ó tó di pé Professor Olóyèdé débẹ̀, ìjọba ń ná owó sí JAMB ni. Ṣùgbọ́n nísìnyí, ìjọba ò náwó kankan sí JAMB mọ́, JAMB ń pawó fún ìjọba ni. Ṣerú ẹni yẹn ni ò wá yẹ kákí? Kò sí ẹni tó lè jẹ́ tí ò bá jẹ́ Professor Isiaq Olóyèdé, olódodo, ọlọ́pọlọ pípé, ẹni tó mọ tó ń ṣe, ẹni tó kọ́ṣẹ́ mọṣẹ́, ẹni tó kàwé tó yanjú. Nígbà tá a tún wọ́n pé course wo ló ṣe, is a professor of Islamic Studies. Ẹni tó bá jẹ́ àfáà náà ló lè jáde síta gbangba pé mo gbà pé tí mo ṣe ní ọ̀dà. A professor of Islamic Studies, former vice chancellor, University of Ilorin, the present secretary general, Nigeria Supreme Council for Islamic Affairs. Gbogbo ẹni tó bá rìn lórí ìlànà yẹn ò gbọ́dọ̀ débi iṣẹ́ ìjọba kó wá ṣe tí ọ̀tọ̀, kó fi ewé bò mọ́lẹ̀ yóò sọ. Àwa tún wá wò lọ wò bọ̀, wọ́n tún wá jẹ́ ọmọ Mọ́ríkàs, Mọ́ríkàsí ni wọ́n bí ìtàwà. Subhana rabbika.